Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà wà ò mórè ni. Àwọn kan bẹ tí ò yẹ kán gbàgbé Big Abass láyé wọn.
Tó sì ti ga lónìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí ò yẹ kán gbàgbé. Ó lè ṣe jọ́ kan, ó lè ṣe jọ́ méjì, ó lè ṣe ìṣẹ́jú kan pé Big Abass náà ó kópa nínú tí mo ṣe. Bẹ́ẹ̀ ni, nígbà tí director of video yìí bẹ̀rẹ̀, mi ní sọ pé film generally, kò sẹ́ni tó lọ sí school of cinematography nínú wa. Idea làwa fi ń yà, stealing by trick lọ́pọ̀lọpọ̀ fi mọ̀ ọ́ direct lónìí.
Stealing by trick.
Bẹ́ẹ̀ ni, ká máa dọ́gbọ́n wo ohun tí Big ń ṣe, àná àdẹ̀mọ̀ lọ dọ́gbọ́n ẹ̀. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn ọmọ sọ fún tọ̀ bí ọba pé àkẹ́ni ọ̀dọ̀ Big mo ti mọ̀. Bàbá máa ń ṣe téèyàn máa jóná. Àwọn tó mọ̀ mí mọ̀ máa ṣe make up, èèyàn á jóná kó tó di pé ọmọ wa tó dé lónìí, Akeem dé. Yorùbá lọ́kọ̀ yà, èmi mo dẹ̀ yà.
Tó kọ́ ya fídíò?
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe jẹ́ sà?
Èmi ni mo ya sósó méjì.
Kò gbọ́dọ̀ fojú kojú.
Bẹ́ẹ̀ni, mo ya sósó méjì.
Lọ́dún wo sà?
1988 ni mo yà. Sẹ́rí mo fi ṣe experiment ni. Mo sọ fún pé iṣẹ́ fọ́tò ni mo kọ́. Gbogbo ìgbà tá à ń wí, kò sí kámẹ́rà ńlá, àwọn M7 Hitachi na kámẹ́rà tó wà. Èmi ni mo yà, èmi ni mo edit ẹ̀, èmi ni mo kọrin sí, èmi ni mo sì effect ẹ̀.
Ní sàbí Seven Doors, bẹ́ẹ̀ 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 lọ, níbo lẹ́yìn kó ń bẹ̀, níbo lẹ wà?
Bọ́ọ̀ bá pè mí, ṣùgbọ́n bì kan ní kíní ti sàn wá. Bẹ́ẹ̀ ni, bàbá wa wò pé láńgbájá yìí ti dàgbà, mi ò dé ìlú mọ́. Ìwọ náà ó dé pọ́ àgbà ń jọ́ kan. Ọmọ tó fò fẹ̀rẹ̀ tó wò dí àgbà ni wọ́n ṣerú ẹ̀ fún, wọ́n gbàgbé tiẹ̀ náà ni. Wọ́n ní kò ní Èpè kọ́ ọ̀, mo fi títóbi Ọlọ́run búra.
lè kì í ṣèpè.
Ṣé àní dàgbà ni? Ṣé mo ṣe rí ngbà kan ni?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Máa ní Oyinmomo lètò, ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concepts, níbi tí ọba aláwọ̀ àbí tí ní kó máa ṣe é ṣe fún wa. Tó ìlú Ọ̀yọ́ la lọ, ààfin Ọ̀yọ́ la dé, àtúnyà sí Fìdítì ní ìlú bọ̀dá mi dáadáa, Ṣàngógbélé Emmanuel, ọmọ ìyá mi Rónkẹ́, tí àwọn ti lọ sùn tẹ́ pé àkànhún aṣáà ń gbúrò wọn, kọba aláwọ̀ àbí kí ó bá dẹ̀lẹ̀ dáadáa fún wọn. Ibẹ̀ la lọ, a lọ Fìdítì, a lọ sáàrin Ọ̀yọ́ àti àwọn bàbá wa dáadáa wa, Big Abass. Bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kò lé.
Torí wọ́n ní àárín lóde àbẹ́rẹ́, ìyẹn tí ẹ mọ́ ríyàn lóde kó béèrè dáadáa. Ẹnu oníkan náà ni ẹ̀yin lẹ sọ ọ́, mo fẹ́ kí ẹ bá a dárúkọ yẹn dáadáa káwọn ará lè mọ̀ pé tó.
Orúkọ mi ni Olóyè Adédàmọ́lá ọmọ Àjíbóyè. Bẹ́ẹ̀ ni, tí gbogbo ẹ̀ ń pè ní Àbáàsì olóògùn ọ̀kà tó lóun oṣoògùn kà mọ́ tó sọlé àná ẹ̀ dáhóró. Gúdúgúdú bàbá kí ọ̀sẹ̀nu gọ̀ǹgọ̀ jẹ́bẹ̀ oògùn gbẹ́nu òkè fún àgùnmọ́ fọ́ntẹ́nu mi ọ̀wálẹ̀ mọ́. Máa lé mi nìgbín kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ò bá gbójú òní pàgbín pátákó ẹ̀fọn kàkà ní tajà lẹ́nu àgbà kí n tíátà ká fàtà.
Bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kò lé.
Bó bá kàn ní Àbáàsì olóògùn kà, ṣé ẹ lóògùn kà lóòótọ́ ni?
Àwọn Yorùbá sọ̀rọ̀, wọn pòwe, wọ́n ní àtijẹ àtimú àtàtà ọ̀ràn. Níjọ́ kan mo lọlé, bá mi wá ní ó kọ̀ wo lọ sọ́ra rẹ̀? Mo ní ọkọ̀ tó bá wù ní làá jẹ́ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni, sẹ́mọ̀ wípé lórí iṣẹ́ wa yìí, nígbà tó bẹ̀rẹ̀ nígbà wá sẹ́ pẹ̀pẹ̀, nǹkan kan la fi gbé lárugẹ tó fi gòkè tí wọ́n fi mọ̀ wá. Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ká bulúbulú sínú, ká bulúbulú sínú ìgbọ̀nsẹ̀, ká wá nǹkan mi fọmọ mi tí ò gbọ́ ẹ̀ mọ́ sínú sinimá ń gbà náà lọ́hùn.
Ẹ ṣe mọ̀ pé bọ́bá lò ní sóògùn kàmọ́ ẹni tí ó jẹ́wọ́ fúnra rẹ̀ náà ni ó mọ̀ béèrè. Eléyìí nínú eré o.
Nínú eré ni o, kì í ṣe níta gbangba. Lójú ọ̀gbagadè báyìí. Bàbá, nínú ìfáàrà mi nígbà tí mo bẹ̀rẹ̀, mo sọ̀rọ̀ débi Fìdítì, mo sọ̀rọ̀ dé ìlú Ọ̀yọ́. Bó o ní ìpìlẹ̀ yín láàrin Fìdítì òun Ọ̀yọ́, bó o ṣe jẹ́ gan?
Ẹ jẹ́ nǹkan gbé báyìí pé Ọ̀yọ́ ní mímọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Èmi lọ́mọ à ń bolówó kó gbowó.
A sì tún bú Ọ̀fà kó dẹrù lẹ̀, àti kó lè bá àdìjà, kó lè bá àdá pọn ni, káwọn ó lè rí jẹ́ ń bẹ̀ ni.
Àti Ládìyẹmí tó lọ sùn tá à ní rí mọ́ láyé.
Olórí ogun.
Kábíyèsí.
Ládìgbòlù ẹkùn ọkọ àti òkúta méjì, bàbá èkùrọ́. Àwọn olóyè sọ pé ó dilé Aláàfin Ọ̀yọ́, màmá lù ẹ̀ ń gbaná. Bàbá tó bí mi lọ́mọ, ọmọ Ọ̀yọ́ ni, ní ilé Apènà ní Àdìkúta. Ṣùgbọ́n Fìdítì ni wọ́n bí gbogbo wa sí. Sẹ̀mọ̀ pé àní nílé bàbá
ká mọ́ ní ìyá.
Èmi náà tún ní àṣù onímọ̀lẹ́ ògùn, ọmọ sọ́ngbé, ọmọ ọlọ́run gbé, ọmọ agí sọmọ, ọmọ yàkó yóò bọ̀ lọ ará ọ̀tá mọ̀kùn kàkà ẹni tó bá yàwó ayé èrò tí ó yàwá ẹbí apá yẹ́ ẹ̀ apá bàbá tó bí wọn lọ́mọ. Èmi yàwó ọmọ wa yóò tèmi, ọmọ ají sọmọ, èmi lọ́mọ arólémọ̀ bá nǹkan kan máa bọ̀n sí rìgìdì dẹ́yìn. Bí kò bá pàbọ̀ nǹkan máa bọ́ ọjọ́ kọtẹ́yìn jẹ́ ilé mọ́ ọkọ̀ bàbá tí jẹ́ mọ́dé ni. N tó sún mi tí mo fi di Fìdítì àtọ̀ ni pé ìyá tó bí bàbá mi, ọmọ Fìdítì ni wọ́n. Fìdítì náà ni àwọn náà dàgbà sí, a kà máa ń lọ sọ́yọ́ ni. Bàtà náà wá fẹ́ ṣègbéyàwó, wọ́n fẹ́ ọmọ Fìdítì. Ìdí tí mo fi tàn mọ́ Fìdítì àti
nílùú àwọn Bátúndé tèmi ṣẹ̀dúgbélé Emmanuel. Ah, bàbá, ẹ wá tí ẹ ti wá ń báṣẹ́ yìí bọ̀, ilẹ̀ tasifa sófẹ́ tá 50 àbólé 50 ọdún ṣe tíátà yìí?
Mo bẹ̀rẹ̀ lọ́dún 1970.
70.
Ó jẹ́ 50 àti ó jẹ́
55.
1970.
Ah, kódà wọn ò tí ì bí mi.
Pẹ̀lú alàgbà Ìdòwú Àrínlẹ̀ Kọ́kọ́rọ́ Ayé. Bẹ́ẹ̀ ni, àwọn sì wà láyé dòní, high chief ní Nígbẹ̀sà.
55 years lẹ́nu iṣẹ́ yìí.
ní Agbára Ọlọ́run. Èmi náà dẹ̀ wà lọ́mọ 19 years lọ́dún Mo wà lọ́mọ ọdún 19.
nígbà náà.
Bẹ́ẹ̀.
Ah, ilẹ̀ ta sí o.
Olúwa ṣe.
Tó pẹ̀lú ògo Ọlọ́run, ẹ túbọ̀ dàgbà jù báyìí lọ.
Àmín Ọlọ́run.
Nínú àlàáfíà ni o.
Àmín Ọlọ́run.
Nínú ọlá ni o, nínú ìdùnnú ni. Pẹ̀lú ògo Ọlọ́run, tètè wá fi àárọ̀ ṣe àtọ̀sán torí alẹ́ rèé, ẹ farabalẹ̀ jẹ́ dáadáa.
Àmín Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ tíátà yìí, nígbà tẹ́ wá bẹ̀rẹ̀, bàbá fọwọ́ sí ni àbí ìyá tiẹ̀ lóun ò fẹ́ gbà rárá?
Ṣe mọ̀ pé ńgbà táwa bẹ̀rẹ̀, a mọ̀ pé yóò rí báyìí. Àwọn òbí wa náà mọ̀ pé yóò rí báyìí. Ṣùgbọ́n máa fi àsìkò yìí sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wo ohun tá à ń ṣe yìí lónìí wípé ntọ́mọ wa bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe.
Kò ṣe é.
Àmọ́ bí torí ọlọ́lá wà, ẹni tó bá mọ ọjọ́ òwò lọ́mọjọ́ òkú. Ìgbà tẹ́mi bẹ̀rẹ̀, bàbá mi fọwọ́ sí i. Ibi tí wọ́n ti fọwọ́ sí rèé, olórin làwọn náà. Àwọn náà máa ń kọrin bí àwọn Yusuf Ọlátúnjí láyé ìgbà wọn ni.
Sákárà làwọn náà ṣe.
Sákàrà, Onísákàrà ni wọ́n, bẹ́ẹ̀ ni.
àbí?
Àwọn máa kọrin bí Yusuf Ọlátúnjí ni, ṣùgbọ́n mi ò gbọ́njú bá wọn lórí orin. Àwọn ò kọrin mọ́, but gbogbo ìlú wọn, èmi mo lu gbogbo ìlú wọn fọ́.
Wọ́n ti filẹ̀.
Ó tó mẹ́fà tí mo bá lé bá ti gbé màmá wọn ní bá mi wí àṣé náà ń padà bọ̀ wá Ṣe nǹkan yìí ni.
ṣe é ni.
Sẹ́wọ̀n pé olórin làwọn, onítíátà lèmi.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́wọ̀n ó jọra wọn.
Ó wọra wọn gan ni.
Èmi náà wá tó bí ọmọ tó ń ṣe tíátà, mo tún bí ọmọ tó tún ń kọ hip hop, tó tún ń kọrin.
Ah, àdúpẹ́.
Tọ́lọ́run sì ń gbàdúrà wọn lọ́wọ́lọ́wọ́.
Àdúpẹ́. Mo ti ẹ̀rí kan kékeré ńgbà náà lọ́hùn, yóò ti di sàmọ́lé sábà yìí o, tí mo ń pọ̀fọ̀ báyìí.
Tolúlọpẹ́ Ajíbóyè nù is one of the youngest directors nsìn.
Ní báyìí.
Ó wà níbi tó ti ń yaṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń direct lọ́wọ́.
Ah, Mo wéré kan ní nǹkan bí ìjẹta. Àwọn ojú yẹn mo ní, ah, ọmọ ọjọ́ òun rè, ọmọ ẹni bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọmọ skul bẹ́ẹ̀ báyìí, wọn àti obìnrin kan.
Bẹ́ẹ̀ni, náà ti dàgbà báyìí. Bẹ́ẹ̀ ni.
Ẹni ìkànnì àwọn yẹn tí òun náà ń kọ hip hop àbí?
Lágbára
Ẹ kí ló kọ rẹ̀, torí àwọn tó fẹ́ follow ẹ̀, tí wọ́n fẹ́ lọ gbọ́ pé, ah, àfẹ́ gbọ́ ṣe ọmọ yìí wò.
SIJ, SIJ ni wọ́n.
SIJ náà mọ̀ sí àbí?
SIJ ni wọ́n mọ̀ sí. Ẹ̀rọ dẹ̀ ti ṣe àwọn orin yẹn ti wà lórí Tá a bá lọ sí bàbá ṣe sàsùn SIJ, wọn á rí bẹ́ẹ̀.
Audiomack nǹkan kan tó ń gbé sí. Bó wọ́n ṣe kílẹ̀ mú kun gbàtàn bẹ̀rẹ̀, kí ni kílẹ̀ fi support wọn?
Ẹ ṣe mọ̀ wípé ńgbà tèmi ń ṣe tèmi, kò sẹ́ni tó pé káì, ó sì wù wọ́n ni. Ṣùgbọ́n èyí SIJ yẹn, tí bá ti ń drive lọ, tí bá gbé sínú mọ́tò, àwa máa rán mi létí àwọn orin bàbá àtijọ́. Á ní kí n kọ́ fóun bí kí n kọ́ à ń fọ́mọ yín ẹmu fólówó, olówó ò ní í jowó, kí tálíkà jẹyẹpẹ mọ̀ ṣe ní so ẹ̀san ń bọ̀ wá mègídá, tí yín mọ̀ ló tí yín mọ̀ ló ṣòro, tààrà yín mọ̀ ló pọ̀ jù. Tó mo ṣe ń ṣe tíátà, máa ń kọrin, máa tán mọ̀ mí wọn, máa ń kọrin, máa ń gba party tí máa ń play party ń gbà yẹn.
Tẹ máa play ṣé fújì àbí sákárà?
Gbogbo màá kọ mọ, kò sórin tí mi ò lè kọ. Pé kò sórin tí n ò lè kọ o, eléré ni mi, àbáṣì tá a bá fẹ́ ṣeré, oníjó ni mi, bàbá Bùkọ́lá, sún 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 láyé gbáyé o, sún sún ṣàlàyé tó máa ń kọrin.
Ọlọ́run fi gbogbo ẹ̀ fi rọ̀ mí lọ́rùn.
Lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún direct náà.
Directing nìkan kọ́, mò ń ṣe effect, mò ń gápá, mò ń gẹ́sẹ̀, mò ń sún.
Ẹsẹ̀ ẹran àbẹ́sẹ̀ èèyàn?
Ẹsẹ̀ èèyàn ní effect ni tó máa fò dànù nígbà tójú sì wà lórúkún, nígbà tí ò tí ì sí kọ̀ǹpútà, tó jẹ́ wípé M7 ni máa fi ya fíìmù nínú ẹ̀, máa dẹ̀ ṣe idà máa fò, máa ṣe àdá fò, agúnyànú, kò dẹ̀ sí fídíò tó fídíò ni mo fi ń edit.
Ta ló bọ́lẹ̀ tí ẹ lọ kọ́ ní India ní bọ́lẹ̀ àbí bọ́lẹ̀ tí kọ́ tí yín, bàbá?
Iṣẹ́ tí mo kọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́, I am a photographer, professional photographer ni mí.
Nìbàdàn àbí bọ́lẹ̀ tí kọ́ àbí Ọ̀yọ́?
Èkó ni.
Èkó.
1966 mo ti dẹ́kọ̀ọ́.
Bàbá ló mú yín wá ní àbí ẹ tẹ̀ lọ́kọ̀?
Mo wá bá brother mi ni, in person of late Oṣuọlálẹ Ajíbóyè, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́.
Bàbá kan náà, ìyá kan náà, àbí ọmọ ẹ̀gbọ́n àbúrò?
Bàbá wọ Ọ̀fẹ́ ìyàwó méjì, ìyàwó kan náà ló.
Ọ̀dà yín gangan lẹ wá bá.
Bẹ́ẹ̀ ni, wọn náà mú wá síkò.
Wọ́n á fi sí photography.
Wọ́n sẹ̀ Létí ni.
Wọ́n ṣe lọ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ṣiṣẹ́ fọ́tò, ó jẹ́ kí n mọ many things. Àdìbọ́lọ́run fún mi lẹ́bùn tí n bá ro kíní kan pé ó ṣeé ṣe, Ọlọ́run máa ń jẹ́ kó ṣeé ṣe ni. Àwọn tó ń mọ̀, àwọn tó ń wo interview tán jẹ́ artist, wọn máa mọ̀ kò sára àti Big Abass ò kì í fi fíìmù dá. Bẹ́ẹ̀ ni, kò sára tí mo fi kámẹ́rà dá. Bẹ́ẹ̀ ni.
Tí o tẹ̀ tí sí gbogbo dọ́gbọ́ndọ́gbọ́n gbogbo à ń fi ọgbọ́n ṣe.
Kò sí. Bàbá kò sí, kò sí. Èmi sì máa sọ kí ni tó bá pẹ́ nìkan sọ pé òun artist, olùkọ́kọ́ fi fídíò tó fídíò edit tó ń ṣe fẹ́ẹ̀tì sí ẹjẹ́, ó jáde kó wá sọ pé Big Abass irọ́ ló pa.
Nídìí fíìmù Yorùbá àbí gbogbo Nàìjíríà?
Nídìí fíìmù táwa lórí fídíò tá à ń ṣe ni o.
Tẹ́yìn ṣe.
Bẹ́ẹ̀ ni, lórí fídíò tá à ń ṣe ni o, lórí fídíò táwa ń ṣe yìí ni.
Bàbá, ńgbà tí ẹ wá ń ṣe lọ, lára orúkọ tí ayé túmọ̀ yín mọ̀ náà lónìí ni Big Abass. Níbo ni Big tún ti wọ̀ ọ́?
Ẹ là ló baríkà.
Àmì Ọlọ́run.
Ṣe rí, tí n bá ń dárúkọ Big Abass, mi ò lè gbàgbé àǹtí wa kan, àǹtí Bámidélé aya Kazeem, Bámidélé Adéjàre aya Kazeem. A jọ ń ṣiṣẹ́ pọ̀ ní nígbà tí gbogbo ẹ̀ sì wà lórúkún. Ẹnìkan wá wà, à ń pè wọ́n ní Mickey. Wọ́n ń ṣiṣẹ́ ní area ọ̀nà Àpápá yẹn. Wọ́n wá ní ọ́fíìsì, a máa ń ya fíìmù fún wọn. Èmi ni director wọn, gbogbo artist máa tò ní, èmi nìkan máa ń direct fún wọn. Nígbà yẹn, àmọ́ bóyá wọ́n ń ta síta ní, bóyá wọ́n ń kó lọ bí kan ni.
Ẹ ṣáà ń ṣe.
Wọ́n wá ń jẹ́ Mickey Movies. Ó kàn yẹn wá dùn létí mi, Mickey Movies. Ah, orúkọ yẹn dẹ̀ dá o. Èmi sì ń jẹ́ Abbas. Mo wá pe àǹtí Délé yẹn pé mo fẹ́ ṣe orúkọ kan máa dùn. Mo ní ṣe bí àwọn nǹkan ńláńlá táwọn èèyàn expect ni máa ń ṣe, ẹ já fi big sí.
Ṣó kọ mi?
Ẹ kó di big, ẹni tó ń ṣe nǹkan ńlá, Big Abass. So bá ti fi big sí ní pẹ̀lú àǹtí Délé.
Ọlọ́run sì fàlùbáríkà sí.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wá fẹ́ ṣe fíìmù àkọ́kọ́, ọdún wo lẹ ṣe tó jẹ́ tiyín gan?
Tó jẹ́ tèmi gan, ṣe mọ̀ pé a ti ṣe àwọn fíìmù, ṣe fíìmù, ṣe fíìmù.
Bẹ́ẹ̀ni.
Fíìmù alágbà ló bẹ̀rẹ̀, optical.
Lẹ fi bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀ la fi ń ṣe àwọn fíìmù.
Àwọn celluloid yẹn ń kọ́?
Celluloid náà ni mo ńlá yẹn ni mò ń sọ yẹn, àwọn alágbà òun ló bẹ̀rẹ̀. Nígbà tó wá yá, reversal náà wá dé. Láyé reversal lèmi sí Òjó Òbẹ̀rù. Nígbà tí fíìmù bẹ̀rẹ̀ yẹn, kì í ṣe fídíò tá à ń ṣe lónìí la fi bẹ̀rẹ̀, kì í ṣe fíìmù làwa fi bẹ̀rẹ̀. Látàrí black and white television láti ń ṣeré lórí television.
Láyé eré ọlọ́sẹ̀ 13.
Bẹ́ẹ̀ ni, láti ń ṣeré. Nígbà tí fíìmù wa bẹ̀rẹ̀, fíìmù alágbàndé tí àwọn bàbá bàbá yẹn ń ṣe.
Àwọn bàbá bàbá wò?
Àwọn late Adelove, bẹ́ẹ̀ ni, wọ́n ṣe Àjàní Ògún, wọ́n ṣe Ìjà Òmìnira, fíìmù alágbà ni. Bàbá Ògúndé náà ṣayé, wọ́n ṣe Jáyé Sinmi, wọ́n ṣe gbogbo ẹ̀.
Àròpin tí ènìyàn.
Àròpin. Ṣùgbọ́n nígbà yẹn, tó bá fẹ́ ṣe fíìmù, ẹni tí ò bá jẹun kánú kò lè ṣe fíìmù.
Kò lè tẹ́rí sí.
Torí gbogbo ohun tá fẹ́ fi ṣe fíìmù pátápátá, material tá máa lò, ìlú òyìnbó náà tó máa lọ kó wa. Tá bá ya fíìmù tán, tá bá fẹ́ fọ̀, ìlú òyìnbó náà tó máa lọ fọ̀. Èyí tó túmọ̀ sí pé owó tó fi wọkọ̀ lọ́wọ́ kọ̀ bọ̀ gan, ó ti tó soríire. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa máa ń ṣòfin tó tó nǹkan, àwọn èèyàn tó máa gbá research.
Kí la lè ṣe?
Àwa bẹ̀rẹ̀ reversal. Reversal yẹn ní ojú kejì.
Bó lọ yẹn ṣe yẹn?
Bá a ṣe ń ya ti bí yẹn náà ni, ṣùgbọ́n materials yẹn, wọ́n ń rí, wọ́n ń kó wá ni, then wọ́n ń fọ̀ ní Kánò, so ẹ kò ní ìdí pẹ́ ń lọ ibì kankan. So yẹn ní ìsìn, so reversal yẹn náà, èmi náà wá ṣe reversal. Ta ló jẹ́ kémi ṣe reversal?
Kí n tó kọ́kọ́ lọ sórí ìyẹn, kí mi tó ṣe reversal yẹn, ọmọ wa kan ń bẹ, à ń pè ní Muideen Alade Aromire.
Aromire.
Kọlọ́run bá ń fọ̀run kẹ́.
Allahumma àmín.
Gbogbo ohun tó fi sílẹ̀, kọlọ́run má jẹ́ kankan ó bàjẹ́.
Allahumma àmín. Allahumma àmín.
Nígbà tí fíìmù ò tíì sí yẹn, magazine kan bẹ tá wọ́n ń pè ní Atọ́ka.
Atọ́ka, bẹ́ẹ̀ ni.
Lọ́dún náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Muideen wá ń ṣiṣẹ́ ní Àríyá newspaper. Ó wá mọ daddy wa kan báyìí rí, Alhaji Jamiu Solaja. Ó dá iléeṣẹ́ sinimá lẹ̀, a máa ń pè ní Jams Cinema. Mo máa ń sábà sọ̀rọ̀ ní gbogbo ìgbà torí wípé ẹni tó bá ṣeun, ẹ jẹ́ ká sọ pé ó ṣeun. Muyideen Aromire kò tí ì máa jálàdé ńgbà yẹn, máa sọ bó ṣe ń jálàdé. Muyideen Aromire ló mọ ọkùnrin yẹn rí. Ó wá introduce wa sí Alhaji Jamiu Solaja. Àwa wá ń ṣe magazine kan, à ń pè ní Ìràwọ̀ Oòduà. Yes, Ìràwọ̀ Oòduà. Èmi nìkan náà máa fi sẹ́yìn magazine yẹn, a fi ń kanta tọ́ka.
Ṣé ẹ̀yin náà ṣe eré orí eré oníṣe náà lẹ́ ń ṣe ẹ̀rá o?
Lágbára Ọlọ́run, nínú paper play. Now, man tí mo pè ní Jamiu Solaja, Alhaji Jamiu Solaja, àwọn ń ṣiṣẹ́ ní NAA, Nigeria Airport Authority. Ó wá introduce wa sí wọn, àwọn náà wá ń sponsor program tiwa yẹn. Àwọn ni wọ́n ń gbé wa lárugẹ, wọ́n ń ṣe dáadáa sí wa. Àwọn wá travel out, wọ́n wá rí cine camera kékeré, kò jù báyìí lọ. Wọ́n wá gbé wa, wọ́n wá bí Múyìn pé, "Múyìn, kí n la lè fi kámẹ́rà yìí ṣe?" Múyìn náà mọ̀.
Kò yé.
Torí ó wá mọ àwọn tí wọ́n tún mọ̀ tán lóye. À ń pọkùnrin kan ní Rufus Ọmọtẹ́yìnṣe. Ó wá lọ pè Mr. Ọmọtẹ́yìnṣe wá. Ọmọtẹ́yìnṣe wá ní a lè fi shoot. Ìgbà 3 3 minutes ni wọ́n ń load tape ẹ̀, wọ́n dẹ̀ máa load ẹ̀ nú àpò dúdú ni. Tó bá di 3 minutes, ó ti tán ni wọ́n á tún yọ, àtúnṣe 3 minutes mi àtún yọ.
Ṣé tape náà ó tán ni àbò?
Ní àmọ́ pé wọ́n máa cut ẹ̀, ó ní cartridge. Cartridge yẹn lè máa load sí kẹ́ ẹ tó fi sára kámẹ́rà kó tó lè ṣiṣẹ́, àmì ká fi ń record. Ó wá pe bàbá yẹn wá yẹn, Rufus Ọmọtẹ́yìnṣe. Àwa kò eré kan tákọ̀lé ẹ̀ ń jẹ́ Kọ́kọ́rọ́ Ayé. A ti ń ṣeré Kọ́kọ́rọ́ Ayé yẹn lórí black and white television tipẹ́tipẹ́. Kọ́kọ́rọ́ ayé, òrìṣà wa o, olúwo àwa, kọ́kọ́rọ́ owó ó ń bẹ níbí o, kọ́kọ́rọ́ ọlà ó ń bẹ níbí o, kọ́kọ́rọ́ ayé, òrìṣà wa o, olúwa wa, jìgìjìgì yéye, bàmúbàmú yéye, jìgìjìgì yéye. A ti lọ wájú, a wá fẹ́ fi story yẹn ṣe fíìmù. Role kan wá ń bẹ ń bẹ, role yẹn, Àlàdé lórúkọ character yẹn. Muyideen Aromire wá sọ pé ó ní interest Láti take role yẹn.
láti jálàdé.
Ibi tó ti ń jẹ́ Àlàdé tó mọ́ lórí nìyẹn títí tí ọlọ́jọ́ fi dé. Ṣùgbọ́n ló jẹ́ ká mọ̀.
Bọ̀ role ṣe bí alágídí àbí role èèyàn gẹ́gẹ́ ni?
Lórí alágídí kan, lórí ìjẹ́jẹ́ tó ń ṣeré ìfẹ́ ń bẹ̀. Alálàdé mi, olólùfẹ́ mi, òye mo fẹ́ ọ, gbókùràwọ̀ kan lójú ọ̀run.
Àwọn ìtàn kan bẹ̀ nìyẹn.
Àwọn ìtàn kan nù.
Orí eré ọdún mélòó ni sà?
1980.
Bí 40 ọdún náà ni.
45 years.
Àti márùn, 45 years, ọdún 45.
Bẹ́ẹ̀ ni lásìkò. So ibẹ̀ ló ti ń jẹ́
Àlàdé.
So yẹn ní ìsìn. Now, nígbà tá a wá ṣe Kọ́kọ́rọ́ Ayé yẹn tán, èmi náà wá ṣe Òjò Òbẹ̀rù. Òjò Òbẹ̀rù yẹn, reversal náà ni. Nígbà wọn kálukú ti dúró lọ́tọ̀ọ̀tọ̀, wá sí Òjò Òbẹ̀rù. So bí.
Bàbá, kámẹ́rà ọjọ́ sí nǹkan tó ń gbé wá tẹ lọ pé tó lọ pé Mr Rufus wá.
Òun la fi ya Kọ́kọ́rọ́ Ayé yẹn.
Bó làwọn ẹni tí wọ́n ń wò, báwọn ṣe ń rí wo nílé wọn àbí kèsì?
Nílé kọ́, fíìmù tó ń gbé lọ sí film house ní o.
Sinimá náà ti lọ ń wò ó.
Sinimá fi sinimá ní o, sinimá ní o.
Bàbá, ọ̀rọ̀ Ṣé mo lè béèrè àbí ká débi fídíò náà?
Fídíò tí ì dé ń gbà yẹn.
Torí ọ̀rọ̀ kan wà ń gbòòrò tó ń jà rìnrìn, àwọn Yorùbá ló kọ́ ṣe fíìmù, àwọn kan, àwọn elédè mi, àwọn Ìgbò wọn làwọn kọ́ ṣe é. Ta lẹni tó kọ́ ya fíìmù? Ṣé Yorùbá ni àbáwọn tó ń ṣe èdè Gẹ̀ẹ́sì?
Fíìmù pín sí méjì.
Ó yá.
Ṣé tó kọ́kọ́ ya fídíò àbí tó kọ́kọ́ ya fíìmù?
Tó kọ́kọ́ ya, bóyá ká ẹja bàbá lórí fídíò. Tó kọ́ ya fídíò, ẹja lórí yẹn.
Yorùbá ló kọ́ ya, èmi mo dẹ̀ ya.
Tó kọ́ ya fídíò?
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe jẹ́ sà?
Èmi ni mo ya Sósó Méjì.
Kò gbọ́dọ̀ fojú kojú.
Bẹ́ẹ̀ ni, mo ya Ṣóṣó Méjì.
Lọ́dún wo sà?
1988 ni mo yà. Sẹ́rí, mo fi ṣe experiment ni. Mo sọ fún pé Iṣẹ́ fọ́tò ni mo kọ́.
Ẹ kàn dán wò ni.
Gbogbo ìgbà tá à ń wí yìí, kò sí kámẹ́rà ńlá, àwọn M7 Hitachi na kámẹ́rà tó wà.
Hitachi.
Bẹ́ẹ̀ni, being a photographer, táà dẹ̀ máa ń ṣe video coverage, tí mo dẹ̀ máa ń ya fọ́tò káàkiri, ó ní ló jẹ́ kí kámẹ́rà yé mi. Èmi ni mo yà, èmi ni mo edit ẹ̀, èmi ni mo kọrin sí, èmi ni mo sì effect ẹ̀. Mo dẹ̀ show ní Tinúadé Cinema ní Òwòrò.
Ẹ gbé lọ sí sinimá níbẹ̀ lẹ́tí lọ́ fi VHS wa ń kọ́ tó gbòde kan àwọn kan lálàdé arómilẹ́ni, àwọn kan ní NEC, pé NEC kìíní kan ní NEC Films ní. Ta ló ní VHS?
Sẹ́rí, NEC náà nípa ń bẹ̀ díẹ̀, NEC náà nípa ń bẹ̀ díẹ̀. NEC dé bá wa ní NEC owó àwòkọ́ṣe ni.
Ohun tẹ̀yìn ń ṣe.
Ló fi ṣe, ló fi pé kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, Mr Ahmed Ògúntádé, Baba Gani. Ìgbà ni wọ́n bá kọ Àjẹ́ níyà mi. Wọ́n ya Àjẹ́ níyà mi nísàlẹ̀ mẹ́ran. Àwa ti ya tiwa nígbà tí a ti ń ṣe gbogbo ẹ̀. So ohun tó wá jẹ́ kí ó milẹ̀ ní wípé nígbà tó ń ṣe sẹ́mi wípé àwọn elédè kejì wa, wọ́n mọ business ṣe dáadáa. Ó lọ ṣe advert lórí rédíò, ó lọ ṣe nínú newspaper, ó ṣe ní orí tẹlifíṣọ̀n. Wọ́n wá release ẹ̀ ní ọjọ́ Monday ní Ìdúmọ̀tà. Èrò wá pọ̀ bí omi tí wọ́n wá ń rà. Ló wá dífá fún àwọn àgbààgbà kan táwọn náà ń tajà ní Ìdúmọ̀tà. Wọ́n wá pe ọkùnrin kan, à ń pè ní Bàbá Alájọ nínú àwọn Àyànfẹ́ theatre group. Ọmọ Àyànfẹ́ tó bá wọn bí a máa gbọ́, táwa a máa gbọ́ ohun tí mò ń sọ yìí. Àwọn tó tún kù láyé náà máa gbọ́, Mr Gani a máa gbọ́. Tó yẹ yín nìsín. Nígbà tí wọ́n release Àjẹ́ níyà mi, ó ta, èrò pọ̀. Àwọn èèyàn wa tí wọ́n wá ń ta kọ́kọ́rọ́, tí wọ́n ń ta tówẹ̀ ní Ìdúmọ̀tà, wọ́n wá pe ọkùnrin kan tá à ń pè ní Bàbá Alájọ. Ó wà ní àwọn Àyànfẹ́ theatre group. Ìjọ́ kejì tí Àjẹ́ níyà mi jáde láyé ẹ̀hànà nísàlẹ̀ mẹ́ran, àwọn tí wọ́n nígbà tá wá yẹ ẹ̀hànà yẹn tán àti parí ẹ̀, ìjọ́ kejì, ìjọ́ kẹta, mo ti yà tán, mo ti edit tán. Nígbà tó jẹ́ pé ó ti yé mi, fídíò tó fídíò ni. So nígbà tá wá yà tán yẹn, tá wá release ẹ̀, ṣọ́ọ̀bù tá ti ń ta ìṣó àti kọ́kọ́rọ́, wọ́n wá kó kásẹ̀tì sílẹ̀ ńbẹ̀, àwọn èèyàn ti rà tán. Ló fi jẹ́ pé jọ́ Monday ni wọ́n release. Ló fi jẹ́ pé every Monday ní tẹ́bá gbogbo releasing of video, Monday ni.
Títí dòní.
Títí dòní.
Dọ́là gan.
Monday ni. So yẹ yín nísìn, so bá a sì ya ẹ̀hànà náà nìyẹn. So Àjẹ́ níyà mi yẹn, ó òkìkí ẹ̀ mì, ó tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan. N tí mò ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀.
Wọn ò mọ̀.
Àwọn tí wọ́n bá mọ̀, àwọn tí wọ́n dàgbà dáadáa nù wa ni wọ́n mọ̀. Gbogbo àti wọ́n ń dé, tí wọ́n ń dé, tí wọ́n ń wọlé, tó ń ká dé, tó ń wọlé. Ìwọ tó bá ti wọlé lẹ́yìn fídíò pọ̀ wá jọyìn tíátà, fídíò ló fi wọlé. Ìgbà tó dùn ni ọbẹ̀ ló dùn tán la dámú ẹ́.
Làwọn dé.
Ìgbà tó dùn ni, torí pé kò sẹ́ni tó lè tó mọ ibi tó máa lọ, tó máa lọ join. But nísìn a ti mọ̀ pé mò ń ṣe fídíò, fíìmù mi ń tà, máa lérò.
Bẹ́ẹ̀ ni.
So owó sì ti tó ń kálukú nígbà yẹn. Mẹ́ran lórí irun tí gbogbo wa ń jókòó sí, mẹ́ran kakọ́s, kó tó di pé oríṣiríṣi kakọ́s ń yà lọ.
Ọdún fa àti táwọn fa ní fàdé yìí ní kíní kan ní Èbúté Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Mẹ́ran ní gbogbo wa, gbogbo àwọn bàbá ọlọ́fà náà, fọ́kòkò.
Fọ́kòkò.
Gbogbo mẹ́ran everybody ń forí balẹ̀ sí, torí ṣọ́ọ̀ṣì bí tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tó yá, oníkálukú ṣe kíni?
Ó yá.
Sẹ́wọ̀n pé ogún ọmọdé ò ní ṣeré fógún ọdún.
Ọdún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ní Living in Bondage, èyí táwọn elédè kejì wa tí wọ́n ṣe, wọ́n lòun náà ló kọ́ ṣíwájú tá a bá sọ nípa ṣíṣe VHS, ìyẹn fíìmù àgbéléwò, fídíò àgbéléwò. Ṣé òun ló ṣáájú Yorùbá ni àbí tí yín tẹ̀yìn ṣe ló ṣíwájú?
Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létí ẹ̀ ni. Wọ́n ní kókó leegun yán, ṣùkú leegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀ ni iye ọmọ èèyàn. Kí wọ́n sọdún tí wọ́n yàbí tó jáde, ká sọ bó ṣe lórúkọ sí, bó ṣe milẹ̀ tó ń gbà náà. Ká dẹ̀ sọ producer ẹ̀, ká tẹ̀ pa àmọ́ producer Living in Bondage yàbí ẹ̀ bó náà ṣe ṣe, wọ́n á lè sọ ọ́, torí pé Yorùbá ló tan ìmọ́lẹ̀ sí tó fi di tajá tẹran. Yorùbá fídíò Everybody fi ń ṣe.
Kálukú náà wá ń ṣe é.
Ìgbà tó dùn ni a ní ọbẹ̀ dùn tán la dámú ń bù ú la. Bẹ́ẹ̀ ni.
Bàbá èyí táwọn bàbá Ògúndé ṣe, táwọn bàbá Wálé Lọ́ọ̀fù tó ṣe ń gbà náà lọ́hùn, tó jẹ́ Àjàní Ògún, Àròpin Tènìyàn, Ayé nǹkan kan ṣé àti ẹ̀rí tí àrí olóyìnbó tó ṣe Nàìjíríà rẹ tó fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀, ṣọ́ wà ń gbà náà lọ́hùn?
Kò sí.
Tó fi celluloid yà.
Ṣe rí, ojú là ti mọbẹ̀ tó bá lépo, ẹnu là ti mọbẹ̀ tó bá níyọ̀, ìfàyàfà láàfin mọ bí ejò bá gbà. Òun kálukú wọ́n mọ àwọn àrùn jọ, wọ́n mọ àrùn jọ ni, wọ́n mọ sàsọdùn ni, káà náà ò lè wà ń bẹ̀. Wọn ò ní ẹ̀rí tán lè fi fìdí ẹ̀ sọlẹ̀ bí alára. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo tí Yorùbá fi ti wá dáyé yìí àti ipò tó wà lónìí, ṣó tiẹ̀ kí ni ọ̀rọ̀ ọpẹ́?
Ó yẹ Sẹ́ẹ̀rì tí wàá tó ọpẹ́, ojú ọpẹ́ lọ, torí wípé àrísọ nípa tiwa, àríṣe làríkà.
Ṣó tó ká dúpẹ́ ṣá? Àríkà bàbá.
Àríkà bàbá rẹ̀ gún. Ọ̀rọ̀ tí mò ń sọ lónìí, ṣàṣà lọmọ onítíátà tó máa yé kúlẹ̀kúlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sì ń bọ́ ọmọ yìí kí ọba bá ìtàn yóò bá àròbá, àròbá sì rèé.
Yóò bá Bàbá àtàn ni.
Bàbá àtàn ni. Àròbá là ń sọ lónìí, kó ní kálukú ọmọ mú tiẹ̀ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Níbi tí Yorùbá fi mú dé lónìí.
Níbi tó dé lónìí.
Ó tọpẹ́.
Ó sì tún ń lọ, ó sì tún ń lọ.
Gbogbo àwọn tó ń ya sinimá ńláńlá bí Ṣàbí, Seven Doors, bẹ́ẹ̀ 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 lọ, níbo lẹ́yìn kó ń bẹ̀, níbo lẹ wà?
Èmi gbé kúdòsì fún wọn.
Kùndùsì fún wọn o.
Ẹ mo fọ́n kùndùsù. Ìdí nìyí sẹ́wọ̀n kojú ọmọ àlà sí ni.
Bẹ́ẹ̀ ni.
A máa lọ wájú sí ni.
Àmì Ọlọ́run.
A sì ní lu ẹ̀yìn.
Àmì Ọlọ́run.
Owó ni kẹ̀kẹ́ ẹ̀yìn rere, owó ò sí ẹ̀yìn òṣùwọ̀n. Ẹni tó bá rí owó, á ṣiṣẹ́ tó dáa. Ẹ wo ní iṣẹ́ tán fi ń yà, tán fi ń yaṣẹ́.
Báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ wo iye tí wọ́n ń san, ẹ wo àwọn artist ti ń jayé ní ìsìn, wọn ti ń jẹun.
Bàbá, ṣó tiẹ̀ kàn yín? Ṣé wọ́n ń pè yín sí i?
Ah, wọn ò tí ì pè mí o, àwọn ò tí ì mọ.
Wọn ò rántí yín ni? Kí ló dé?
Èmi ọ̀fẹ́ fèbó pera mi lólè.
Àlàáfíà wà.
Àlàáfíà wà. Èmi náà sì ń ta, mo sì ń bounce, mo sì wà ń bẹ̀. Bá ń gbọ́ Mr Pentagon, bàbá tó pẹ́ ń bẹ̀ gan, mo pẹ́ ń bẹ̀ gan, mo sì tún direct àwọn movies, mo sì direct tó sì jáde, tó sì ń trend lọ́wọ́, sì wà ń bẹ̀ báyìí. Mo yẹ tó máa bẹ̀rẹ̀ àwọn míì. So tẹ́rí tí ẹ bá ti wà contented pẹ̀lú ntọ́lọ́run bá ṣe fún tí ò wá Ìtẹ́lọ́rùn ní gbogbo ẹ̀.
Tó ní ìtẹ́lọ́rùn.
If you call me, Ọlọ́run ló máa pè mí ni. Bọ́ọ̀ bá pè mí, ṣùgbọ́n bì kan ní kíní ti sàn wá. Bẹ́ẹ̀ ni, bàbá wa wò pé láńgbájá yìí ti dàgbà, mi ò dé ìlú mọ́. Ìwọ náà ó dé pọ́ àgbà ńjọ́ kan. Ọmọ tó fò fẹ̀rẹ̀ tó wò dí àgbà ni wọ́n ṣerú ẹ̀ fún, wọ́n gbàgbé tiẹ̀ náà ni. Wọ́n ní kò ní lè Èpè kọ́ ọ̀, mo fi títóbi Ọlọ́run búra.
Kì í ṣèpè.
Ṣé àní dàgbà ni? Ṣé mo ṣe rí ngbà kan ni? Ọ̀dà ẹ̀wò làlá àtò wa, ṣé bí làlá ṣe rí ngbà kan nu? Bí ẹ bá sọ ọmọ tọ́jú ọmọ mi tájọ pàdé tájọ jẹ́ èèyàn, mo fẹ́ lè ṣe kí n sọ kí ẹ káàbọ̀ sà.
Òun ló nà fẹ́lẹ́fẹ́lẹ́.
Ọ ẹ bẹ́ẹ̀ rí níta gbà tó ń kí mi, ó kí mi.
Pé bàbá mi, ẹ káàbọ̀. Ọmọ dáadáa ni.
Só ní kálukú àdàgbà, ṣùgbọ́n téèyàn bá ti tún ẹ̀yìn ṣe, tó bá déwájú, kò ní ráre.
Bàbá, gbogbo àwọn tí wọ́n ti gbé fíìmù wá sọ́dọ̀ yín rí, tó ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti kúrú, wọ́n ti ga, wọ́n ti bẹ̀bẹ̀, tẹ́tẹ́ náà ti lo ọlá, ipò, òye, ìmọ̀ yín fúngbà náà láti fi ràn lọ́wọ́, tẹ́ ṣe gbé ayé, tẹ́ ṣàgbéjì ara fún, ṣé wọ́n ti ẹ̀ mọ̀ yín lónìí? Ṣọ́ọ̀ṣì ń pè yín padà pé, "Ah, bàbá yìí á àgbọ̀dọ̀ gbàgbé bí Abbas"?
Èyí tó ń pè mí ò wọ́pọ̀ nínú wọn.
Wọn ò pọ̀.
Ṣe rí, Ọlọ́run tóbi lọ́ba ni.
Allah Akbar.
Ní Yorùbá sọ pé mò ń bọ̀wọ̀ Ọlọ́run kò yá lógún ọdún. Ẹni tó bá ń wo interview mi, wọ́n á máa gbọ́n tí mò ń sọ yìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà wà ò mórè ni. Àwọn kan bẹ tí ò yẹ kán gbàgbé Big Abbas láyé wọn.
Tó sì ti ga lónìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí ò yẹ kán gbàgbé. Ó lè ṣe jọ́ kan, ó lè ṣe jọ́ 2, ó lè ṣe ìṣẹ́jú kan pé Big Abbas náà ó kópa nínú tí mo ṣe. Bẹ́ẹ̀ ni, nígbà tí director of video yìí bẹ̀rẹ̀, mi ní sọ pé film generally, kò sẹ́ni tó lọ sí school of cinematography nínú wa. Idea làwa fi ń yà. Stealing by trick lọ́pọ̀lọpọ̀ fi mọ̀ ọ́ direct lónìí.
Stealing by trick.
Bẹ́ẹ̀ ni, ká máa dọ́gbọ́n wo ohun tí Big ń ṣe, àná àdẹ̀mọ̀ lọ dọ́gbọ́n ẹ̀. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn wọn máa sọ fún tọ̀ bí ọba pé àkẹ́ni ọ̀dọ̀ Big mo ti mọ̀. Bàbá máa ń ṣe téèyàn máa jóná. Àwọn tó mọ̀ mí mọ̀ máa ṣe make up, èèyàn á jóná kó tó di pé ọmọ wa tó dé lónìí, Akeem dé. Bẹ́ẹ̀ ni, níjọ́ kan lọ yaṣẹ́ kan, Mr. Ladi Fọlárin wà ń bẹ̀. Wọ́n wá síbi tí wọ́n ti sun wọ́n ná. Mo wá sì fẹ́ tí àwọn náà máa gbọ́ interview. Mo wá sì fẹ́ tí wọ́n sun ẹnìkan, wọ́n wá sun wọ́n ná, wọ́n wà láàrin títì báyìí. Mo máa stunt ni, ó ní mo ṣe máa ń ṣe.
Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Ó ní mo ṣe máa ń ṣe. So máa stunt ni, wọ́n wà láàrin títì báyìí. Wọ́n ní, "Ah, Ọ̀gá Abbas, Mi mọ̀ wípé ẹ máa ń ṣe fẹ́ mọ́ abú ẹ̀rìn wọn lẹ́ẹ̀ lè mọ̀ torí pé ẹ mọ̀ kúlẹ̀kúlẹ̀. So kò sára tí mi ò ń dá, kò sára tọ́lọ́run pé mo fi fíìmù dá. Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Mo ti kọ́ ọmọ tó pọ̀ ń ṣẹ́ gan, ẹni tó kọ́ directing, ẹni tó kọ́, mo lọ́mọ tí mo kọ́ tó jẹ́ pé ló ń yaṣẹ́ Wálé Adénúgà in person of Wálé Lawal. Ọ̀dọ̀ mi ló ti kọ́ kámẹ́rà. Ìgbà tí wọ́n bá sẹ̀mí ọ̀ méjì, àwọn màá ní ká máa ṣẹ̀gbù. Mo kọ́ kámẹ́rà, kámẹ́rà tí mo kọ́ ń sẹ́pọ̀.
Kọ́ wọn ṣe àwọn gbò báyìí.
Ah, yóò wọn rẹ́rìn pẹ̀lú ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Tí wọ́n bá sẹ̀mí òun fẹ́ lù mà ní wọ́n kúnlẹ̀ báyìí, wọ́n kúnlẹ̀ báyìí, ẹ tàbí sẹ́yìn, go pin, wọ́n á forí gbára wọn.
Láì ṣàgbò.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lónìí, bàbá.
Adúpẹ́.
Bàbá, eléyìí náà ni yóò mú wọnú ẹ̀yìn kan tí wọ́n kó jọ, ẹnìkan ló wọ́n pa arábìnrin ní Doyin Àmọ́dù.
Ẹ má pè bẹ́ẹ̀ lásán pé Dr.
Dókítà Alájà Doyin Ọmọ Àmọ́dù.
Amadu.
Wọ́n ní òun ló wá president àwọn oní tíátà TAMPAN ní London ni. Àbí? Wọ́n ló wá wálé wálá. Ẹ̀yin tẹ́ ẹjá gbà ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin àgbàlagbà tí wọn ò rántí dára mọ́ nínú pé àti ẹ̀ ń pè é síṣẹ́, ẹ̀yà kóra jọ ká mọ̀ ṣe bá ẹ̀yin mo fẹ́ fúnra yín fẹ́ kẹ́ sọ bó o ní Doyin, bó o ló ṣe kò yín bẹ́ẹ̀ lè kóra, bó o lè ṣe kóra jọ.
Sẹ́ẹ̀rí Sẹ́ẹ̀rí Doyin Amadu, kẹ́fìlìbọ̀ sí báyìí ká má ṣàdúrà fún ẹlẹ́dẹ̀ẹ́, everybody a máa ṣàdúrà fún kẹ́fìlìbọ̀dì gbẹnu dání ká má ṣàdúrà fún, ká má ṣà àwọn kan bẹ́ẹ̀ wọ́n máa ṣàdúrà orí ahọ́n àní láì tí ṣàdúrà, àdúrà ti ń bà.
ẹ̀yin thespians.
Torí Doyin wò ó, wo sàkún àwọn àgbààgbà, ó rí pé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ máa ń jáde lọ tọrọ nǹkan. Ó wá ní kò yẹ kó rí bẹ́ẹ̀, àìríbi lọ́mọ wọn lọ́fàá.
Tó fi ń gba bára.
Bẹ́ẹ̀ ni.
Lórí social media.
Ó ní àìtúnrẹ́ èèyàn darapọ̀ mọ́ ló fà á. Àwa dá, ó wá dá group kan sílẹ̀, wá pè ní The Great Thespians, tí gbogbo àgbàlagbà wà ń bẹ̀. Ó ti ya fíìmù méjì fún wa, ó ya Ọjọ́ Alẹ́ fún wa.
Gbogbo ilẹ̀ sì kópa.
Lágbára Ọlọ́run, kò fọ́ mékèésì bẹ́ẹ̀ kan bá ti kéré, ìwọ tó o bá ti wọ 60 above, kò sì sí ń bẹ̀.
Kò sínú group yẹn, ẹ̀yin arúgbó nìkan.
Àwọn àgbààgbà, àwa máa ń ṣe ẹ̀fẹ̀, a máa máa bára wa ṣeré, a máa máa sọ̀rọ̀, a máa máa rẹ́rìn. Ẹlòmíì tí ò rí bí lọ yóò mọ̀ pé bàbá kan ń pè ní Káká, wọ́n wà nínú, wọ́n jẹ́ àwọn kan náà, àwọn Ògúndé. Wọ́n pè mí ní pé, "Big Abass, ẹjọ́ ẹ̀yin kan add mi sínú Great Thespians." Bàtà débẹ̀ bá, inú wọn ń dùn ni, torí ò ní ronú, ó tún wá ń ṣe dáadáa fún gbogbo wa.
Gbogbo yín.
Àwọn nǹkan kan ń bẹ tó tún ṣe lábẹ́nú tí ò kì í jẹ́ kọ́wọ́ ọ̀tún kọ́mọ tó ń ṣe fún sí now. Àwọn nǹkan tó tún wá tún ṣe ni pé ọlọ́mọdé ara rẹ̀, gbogbo àwọn tára wọn ò pé tó tí wọ́n ní ìdìrànlọ́wọ́ ló ń gbé lọ sí hospital, ló ń tọ́jú wọn.
Ṣé ìmọ̀ ti London wá sí Nàìjíríà ni?
Ah, ó máa ń wálé, ṣùgbọ́n òun ló sábà ń wà.
Òun ló wà ní tiẹ̀.
Láìpẹ́ la lọ sí agbègbè kan, la lọ jungle. Bẹ́ẹ̀ ni, a lọ, a rìn inú igbó, à ń wá nǹkan. Wọ́n ti ẹ̀ ní a máa wá, wọ́n là ń wá kinní kan káàkiri.
Wọ́n ní ẹ wá treasure.
A bá ń wá treasure. Gbàtẹ́mi débi kan, mo wá rí tí wọ́n ń yan ẹran, ẹ̀dọ̀ ẹran. Mo rí aṣọ wọn fi kọ́, mo rí páànù, mo rí gbogbo ẹ̀. Mo bá kó gbogbo ẹ̀, mo bá ń gbé ẹkú ilé o.
Mo ti dé o.
Èmi rò pé ara kan tó fẹ́ fi fake wa ni, àṣẹrin ẹlẹ́ran tí wọ́n ń sun ní
nínú jungle lọ́hùn-ún.
Ni mo lọ kó. So Doyin Àmọ́dù, ó múnú wa dùn, ó múnú wa dùn, ó sì ń ṣe dáadáa. Doyin ò sì ní fi gbá kan bọ̀ kan nínú.
Owó tó wá ń ná fún yín yìí, bó ní ti ń rí sówó iṣẹ́ rẹ̀ ni àbí ẹgbẹ́ ló ń dá fún?
Ẹgbẹ́ ẹni tó ń ṣe fẹ́gbẹ́lẹ́gbẹ́ fẹ́ dá ìlú la fẹ́ rí dá fún. Doyin sọ̀rọ̀ kan, ó lè mọ́ làgbọ́n mo sì fẹ́ sọ yìí. Ó lóun ò like kó ní 1 million lápò kí ebi wa máa pẹ́ nìkan. Ó máa fún yín ni o, ó máa fún yín ni. Ọlọ́run gbọ́ mo ṣe ń sọ yìí, Doyin máa fún yín ni. Then ó kọ́ àwọn tán tó ń ràn lọ́wọ́ náà, ó kó wọn gbéra. Ṣùgbọ́n àwọn tó kó gbéra, àwọn náà wọ́n máa ń bá a sọ̀rọ̀ nílé ṣe gbogbo, ṣùgbọ́n Doyin ló spearhead gbogbo ń tà ń ṣe. Tẹ́nìkan bá dẹ̀ pé Doyin pé kíníkan kíníkan, á ní sẹ́ wà help thespians.
Ṣé wàá help?
Thespian, á ní sẹ́ á ràn wá lọ́wọ́. Ó sọ kíní, Doyin má bínú, yé ń sọ̀rọ̀ yìí, má bínú. Ó lóun ò lè fẹ́ olówó, ní tó máa fẹ́ olówó lóun ò bówó ẹ̀jẹ̀. Ó nítorí wọn máa fowó rẹ̀ ṣàánú wa ni. Ó ní kò sì ní like ẹ̀, á rò pé òun sowó òun báṣubàṣu ni.
Ṣùgbọ́n ká nawọ́ sẹ́ni tó kù díẹ̀ káàtó fún, ìṣẹ̀dá tí ẹni.
Ìṣẹ̀dá tiẹ̀ ni. Bẹ́ẹ̀ náà nìyá rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, alájà.
Alájà, ìyá dáadáa.
Wọ́n tún nìkan náà, Jumi Entertainment. Fátùmọ̀ àbúrò ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ah, Jumi ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ṣe báwọn olórin.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kìnìún náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àníkì.
Bí wọ́n ń bẹ ń bẹ, Démọ́lá ń bẹ ń bẹ.
Ìkan náà wà tí mo ń ṣe DJ báyìí.
Kìnínní nù, Kaso 4.
Kaso 4.
Kaso 4, gbogbo wọn.
Wọ́n ṣe nínú ọ̀rọ̀ tí wọ́n nu.
Sẹ́rí Sẹ́rí ìyá wọn láàmú gbàdúrà fún kọ́lọ́n jẹ́ kẹ́mi ìyá yìí ogun dáadáa.
Allahumma àmín.
Yorùbá ní ọmọ òní bá pèlè ìyá ẹ̀ kó ṣàṣọdá.
ṣàṣọdá.
Ìpèlè ìyá wọn ni wọ́n bá.
Ni wọ́n ń tọ̀, ni wọ́n tẹ̀lé.
Wọ́n wá ń tójú ẹsẹ̀ ìyá wọn. Ìyá wọn náà wá jẹ́ ìyá tó dáa. Tó bá ti pé ìyá mi ni inú ọmọ bí ni pé owó tó lọ ná sórí àwọn tó ọmọ rí yìí, kí ló dé tó lè fi ṣe nǹkan fúnra ara rẹ̀? Ṣùgbọ́n ẹ̀ náà fún ní full support, máa ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni.
Ìjọ tó kó yín lọ sí ìtìkùn, mo rí pé ìyá náà bá wọn débẹ̀.
Wọ́n máa ń tẹ̀lé wọn, kò síbi tá a lọ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n tún ṣe kan ní kẹjà lálẹ́, ìyá náà tún dé.
Sẹ́ni pé ìyá lálùbáríkà ni.
Bàbá, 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 tá a bá wá ríru ẹni bẹ́ẹ̀ méjì mẹ́ta láàrin àwọn oní tíátà tẹ́ pé ayé ń gbọ́, ayé mọ̀ lónìí, bó ní ayé ẹ̀yìn tí ẹjá gbàlagbò bá ṣe tún dùn tóbi?
Yóò tó dùn jù báyìí lọ, ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tá a bá dé. I take that point again. Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a bá dé.
Ẹ mo fẹ́ bẹ̀yìn iṣẹ́ kan. Ṣé ẹ jẹ́ bàbá? Ẹ dákun, mo fẹ́ kẹ́ wo kámẹ́rà nìkan, sọ fáwọn tí Ọlọ́run gbọ́ wọn sókè lónìí, káwọn náà kọ́ ṣe doyin káyé láwọn òṣèré tíátà lójú ayélujára tó mọ̀ tọrọ mọ́ bẹ̀bẹ̀ fún. Ẹ sọ fún wọn, ẹ láwọn ọmọ tó ní láàrin ọ̀dọ́ tí náà.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ ẹ̀, ṣe é mọ̀ wípé wọ́n ní ọ̀rọ̀ a máa bọ́rọ̀ wá, ọ̀rọ̀ lọ bọ́rọ̀ wá lónìí o. Kò sí ní tá a ṣe lónìí, ìtàn ni lọ́la. Ipa tó bá kó nínú ìgbésí ayé àwọn èèyàn á máa sọ títí láéláé ni. Ipa wo ni wọ́n fẹ́ kó? Kí ni ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fáwọn tí ò ní yàtọ̀ fún ní tíátà? Olówó tó tówó, kí ló dé tó pé owó kárí mi, owó gbàgbàgbà lójú gbogbo ayé yìnyín tó máa jó ló ń ná? Ràn yàn lọ́wọ́, kọ́lọ́run lè ràn wọ́n náà lọ́wọ́. Ṣe dáadáa sáwọn èèyàn. Ọlọ́run ti ń ṣe dáadáa fún ẹ, kí dáadáa rẹ kó lè tó lékún sí ni. Ẹwà wọn ní tíátà, èmi máa dúpẹ́ fọlọ́run bí tí mo bá dé ni, torí Ọlọ́run ò fi tíátà, kò fi ya rẹ̀ jẹ mí.
Dúpẹ́.
Ó ṣe orí òrùlé àbí òrùlé tí mò ń sùn sí 22 years ago tí mo ti ń gbélé tí mo kọ́ fúnra mi lélẹ̀ lórí iṣẹ́ tíátà. Ṣùgbọ́n still yet náà kò tí ì tó. Ẹ̀rùn ní tíátà lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run sì mọ rẹ̀ yín náà lọ́wọ́. Ẹ ní wọ́wọ́ tì, ara ò ní ní yín. Gbogbo ń tẹ́ ẹ kójọ lórí ìdúró, ẹ ní jẹ́ lórí ìdùbúlẹ̀. Gbogbo ń tẹ́ ń fi ẹ̀rín kójọ, ẹ ní fẹkún tà. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn àwọn èèyàn. Kì í ṣe pà ń tọrọ bárà. Sẹ́rẹ́ lómi tó wá ń tọrọ iná ńgbà tó bá rò ó pin ni ṣé báwa sì ń rí ibi lọ? Ẹni tí ò rẹ́ni pè mọ́ ń kọ́, ẹni tí gbogbo àwọn ọmọ kéékèèké ti pa tì ń kọ́ tàn rí ibi lọ mọ́. Tí ìbá ṣàwàtà ajá gbàgbàtà tó ń pera wa, bí ìbá ṣe ẹ̀bùn tọ́lọ́run fẹ́mi náà tó ti mi ní dàrẹ́tọ̀, tó fún mi lóye, mò ń kọ sórí iṣẹ́ tó sì ń lọ lọ́wọ́ lọ́ba tó ń trend lọ́wọ́, àwíṣẹ́ èèyàn 3 bíi 3 million ti wò láàrin 3 weeks.
Àwíṣẹ.
Bẹ́ẹ̀ ni, ọmọ kékeré kan mo yà fún, torí pé àwa sì tún ríbi lọ, a sì ń rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹni tí ò ríbi lọ ń kọ́? Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á sì bá wa ràn yín náà lọ́wọ́. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ wípé ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, kí n ti páǹsì bára. Ẹ jẹ́ ká lọ sí òkè òkun, ẹ wo ohun tí wọ́n ń ṣe fáwọn artist, ẹ wo iye owó tó ń gbé fún wọn. Artist òkè òkun tó bá lọ ṣe iṣẹ́ ẹyọ kan péré, ó mọ iye tán máa fóun. Ẹ kí wá ló dé táwa já ajó lówó tá a wà lókè òkun, tọ́lọ́run fún wa ní okun àti agbára tá a lè ràn wá lọ́wọ́? Kí ló tó pé gbogbo àwọn governors wa, gbogbo àwọn senator wa, pàápàá daddy wa, number one citizen of the federation in person of President Bola Ahmed Tinubu, ẹ fà wá sókè, ẹ ràn wá lọ́wọ́. Àwa mọ̀ wípé kẹ́ ẹ tó di president, ẹ ti ràn àwọn èèyàn lọ́wọ́. Àmọ́ àwọn ọmọ wa tẹ́ ẹ ràn lọ́wọ́ rí dáadáa, ṣùgbọ́n kò tíì tó, kò tíì tó. Ẹ fà á lọ́wọ́ sókè sí i. Ẹ̀yin náà sì rí, ẹ̀yin èèyàn wa, bàbá wa bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jó lówó kọ náà tí wọ́n ń fún yín lówó látòkè, lówó tó tówó, owó tó tóye, tẹ̀ ń yára yín, tẹ̀ ń pínra yín, tẹ̀ ń lọ dáa pín, tẹ̀ ń rántí pọ́n ọmọ kan ń bẹ ń bẹ̀. Ẹ mọ̀ wípé èèyàn yín ní kẹ́ni sèmí. Bẹ́ẹ̀ ni, èèyàn yín ní kẹ́ni sèmí. Tán bá fún yín lówó, ẹ rántí àwọn tí ó yẹ kọ́kàn, ẹ pín, ẹ mú tasaran fásaran, ẹ mú tasaran fásaran. Èmi máa ń ṣe kinní kan, àwọn tán lè testify sí máa nínú ọ̀rọ̀ tí mo ń sọ ìtàn bá wò Mi kàn fẹ́ dákọ̀ púpọ̀ ni. Tí wọ́n bá fẹ́ mi lówó, tí wọ́n bá fún mi, téèyàn kan bá fún mi lówó kan, máa fi ń ṣe nǹkan, màá wá send ẹ̀ sẹ́yìn pé owó tó fẹ́ mi o, ní tí mo fi ṣe rèé, mo ṣe fáfọ́ọ̀dù rèé, mo ṣe nínú Tampa Guild of Director rí níjọ́ tí wọ́n gbé mi lọ sórí program tí mo sọ bọ́n ṣe fún mi lówó, mo dẹ̀ fi ń ṣe nǹkan, mo dẹ̀ fídíò, mo send ẹ̀ sí chairman Tampa, òun náà lọ send ẹ̀ sínú ilé. So tá bá fà náà lówó, ẹ̀yin tí wọ́n tún fẹ́ fún lówó ni ẹ fi ṣe nǹkan kan, because owó ọ̀tàn afẹ́fẹ́ máa fẹ́ lọ ni ẹ fi ṣe nǹkan tẹ́ ẹ̀ mọ́ rí. Àwọn ọmọ pé yóò rí báyìí lónìí la fi ṣe wọn bá nǹkan tá a ṣe. Wọ́n sì ní àlejò lówó tó bá wọlé tọ̀ wá, ká ṣe kẹ́ni, ká tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run ràn wá lọ́wọ́ ju gbogbo ẹ̀ lọ. President wa, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Tó pẹ̀lú ògo Ọlọ́run, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, wọ́n ti gbọ́, wọ́n sì ti gbà bẹ́ẹ̀, torí kó tó di pé ó tiẹ̀ tásìkò yìí.
Wọ́n ti ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa o, ìyàwó pàápàá ìyàwó wọn.
Wọ́n ṣe dáadáa. Ah, àwọn èèyàn nù.
Sẹ́nẹ́tọ̀ Rẹ̀mí Tinubu, màmá náà ṣe dáadáa. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa, arábìnrin Yọ̀sọ́lá ọmọ Akíndẹ́jọ́, ní kí a fi lè ká fi ṣe pé bàbá ẹ̀ ṣe tẹ̀ bá a débí o.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, arábìnrin Yẹ̀sọ́lá. Ẹ mọ̀ bí ọbẹ̀ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹ̀nà.
Àṣẹ o.
Ẹ gbó, ẹ tọ́, ẹ fọwọ́ pa, ẹ fèrè ìjòbí.
Àṣẹ o.
Lókèlókè là wọ́rùn, lókèlókè là wó sùpà, lókèlókè lẹ́múrú sí.
Àṣẹ o.
Ọlá yín ọmọ lòkè ní ẹni wálẹ̀ o. Iléeṣẹ́ tá a wà yìí náà, iléeṣẹ́ yìí kò ní jóná o.
Àṣẹ o.
Àní kábàámọ̀ o. Àní fìpìtàn bú o.
Àṣẹ o.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi lólóyè Adédèmọ́lá Adébóyè Big Abbas gudugudu bàbá kí ọ̀sẹ̀nu gọ̀ǹgọ̀ jẹ̀bẹ̀ oògùn gbẹ́nu òkè fún ọ̀gùn mọ́fátẹ́nu mi kọ̀ wálẹ̀ mọ́ ìgbín kákáká ìbìtì kákáká. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ̀ ní kábàámọ̀.
Bàbá, ká tó mọ́ ọ lọ, ọjọ́ wa ni ẹ fẹ́ kábàámọ̀ jù ní ṣe pé iṣẹ́ yìí, èmi ó ṣe nǹkan mi ò, bóyá kí wọ́n ya fọ́tò mi lọ, àti pé jọ̀wọ́ ni inú yín dùn jù? Ó di méjì báwọn. Ìkẹta, ká tó mọ́ lọ́lé wa, àti pé ẹnìkan tí ń kó kan jọ sígbà a fẹ́ kí bàbá ní mọ́tò sẹ́ẹ̀, a fẹ́ ṣètò ọkọ̀ fún wọn. Eléyìí bó lẹ ṣe rí sí, bó lẹ bá dé?
Ẹ ṣeun. Àwọn èèyàn tí ń gbìyànjú, ṣùgbọ́n wọn àti ìríyànjú yẹn gbà tó bó ṣe yẹ. Dr. Abiola lè ń sọ yẹn, òun ló wá ṣe kinní yẹn fún mi. Àwọn èèyàn tí ń respond torí Ọlọ́run ọ̀fà bò sí, ṣùgbọ́n kò tí ì rìn débì kankan rárá.
Yóò rìn pẹ̀lú ògo Ọlọ́run.
Kò tí ì rìn. Mo tún fàsìkò yìí rọ̀ wọ́n kàn jọ kán bá wa tẹ̀síwájú sí i.
Ọlọ́run ṣe.
Ẹ wo iye ọdún tí mo ti wà ń bẹ̀, 55 years ago. Tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ mi ni, ẹ wò, still healthy.
Bàbá, ẹ̀ ń ja kung fu ni.
Ẹ mo fẹ́ ká mọ̀ pé mo sì wà ń bẹ̀, mo sì mú fún Gbogbo wa ní sáàárẹ̀.
Àdúpẹ́, àdúpẹ́. Allahumma.
Ẹ̀jọ̀ ẹ̀ túbọ̀ ràn wá ní ọwọ́ sí dáadáa kó lè tètè bọ́ sí i. Ẹ ṣé.
Ọjọ́ wa nínú yín dùn jù nídìí iṣẹ́ yìí, ìjọ òsèlè fẹ́ fílẹ̀ pé jẹ́ ń gboko bòmí lọ. Ìyá ṣe ètò.
Sẹ́rí ìbéèrè yìí, gbogbo àwọn interview tí n bá ń ṣe, wọ́n máa ń sábà bí mi. Kò sú mi rí. Mo kàn rọ́jọ́ tí nǹkan dùn mí ni.
Ọjọ́ wa nìkan tó dùn yín?
Níjọ́ tó dùn mí ní ya 2015, mo fẹ́ ṣe 45 years on stage. Mo fẹ́ ṣe 45 years on stage. Ó kù ọjọ́ 8 tá a máa ṣe ni wife mi late. Ọjọ́ yẹn mo sunkún, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Ṣé ní tíátà làwọn náà?
Wọ́n ti áàtì dáadáa rí, ṣùgbọ́n nígbà tó di pé èmi máa lọ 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 ni àmọ́dẹ̀ máa wà nílé.
Àwọn akójókòó tọmọ.
Ṣùgbọ́n ṣẹ́ tó bá jẹ́ sí ẹ̀tọ́ sí ilé, máa ń fi wọ́n sí nígbà náà lọ. Ṣé wàá rí tó dùn mí lẹ́lẹ́ẹ̀kejì ní ọjọ́ tí àwọn olè wá kórin iṣẹ́ mi ní Mẹ́ran. Ìyẹn jẹ́ bíi 1993. Wọ́n á kórin iṣẹ́ mi. Wọ́n yìnbọn fọ́mọ wa kan lọ́dún náà lọ́hùn, kákàndìkà là ń pè. Ìbọn ba lẹ́sẹ̀ ọ̀tún, ọ̀tá yọ lẹ́sẹ̀ òsì. Òru yẹn náà la gbé lọ sọ́spítù. So ọjọ́ tí mo ti rí pé nǹkan dùn mí nìyẹn, kò dẹ̀ torí ẹ̀ sú mi, nǹkan ò ń sú mi. Ah.
Ìjọ tó wá dùn mọ́ yín jù ńkọ́?
Njọ́ tó dùn mọ́ mi jù ni wípé, tó sì ń dùn mọ́ mi dì sí ni wípé mi ò dẹni àná. Àwọn èèyàn sì ń pè mí, tí n bá sì ń jáde ní street, wọ́n sì ń pè mí. Tí n bá wà lẹ́ àwọn alábàásì nù.
ọ̀dà bí gàbáàsì olóògùn kàmá.
So ìyẹn ló jẹ́ pé nígbàkúùgbà nínú Ọlọ́run ń dùn, ta ló ń bínú?
Pẹ̀lú ògo Ọlọ́run, yóò mọ dùn náà ni. Kò ní bàjẹ́, kò ní dìkorò, kò ní sú yín.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ mọ tẹ̀síwájú ni. Èyí tí ẹ wá fi kàn sáwọn èèyàn náà yóò pè lágbára Ọlọ́run, tí wọ́n sì ṣe tí yóò dùn mọ́ yín dáadáa.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ wàá gùn pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Táwọn ọmọ yín náà yóò tún kún lágbára Ọlọ́run. Àlùbáríkà aṣáájú ẹ̀dá tó Adéwọ̀mú Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú. Mo di Ṣàngó ará Àbáyọ̀mí, Ọya àdíòrì òṣà tí gbogbo ara jíkàndé fi òbí kàn kẹ́kẹ́, òun náà ni ọya ara alájọ ló ń fi ojú di o. Ká lọ sílẹ̀ àbá mi nílé olókè ní sàárẹ̀. Ó dàbọ̀.
Oyinmomo.